Àlàáfíà ní fún gbogbo yín o. A kí yín káàbọ̀ sí orí ètò wa Ọ̀dẹ̀dùnbí. A rí gbogbo ìfẹ́ tí ẹ̀ ń hàn sí a rí gbogbo subscription àti gbogbo comment tẹ́ ẹ̀ ṣe. Mo ti dé bí mo ṣe ń dé o pẹ̀lú ìròyìn tí mo máa ń mú wá ní ṣókí. Màá sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tí ó yẹ ká sọ̀rọ̀ lé lórí. A máa máa mú lẹ́sẹẹsẹ ni. Ẹ jọ̀ọ́, báwo ni protest ní ọ̀dọ̀ tiyín? Ṣé kò fa wàhálà púpọ̀ jù? Ṣé ẹ̀mí èèyàn ò tí ì bọ́ sí i? Ẹ jọ̀ọ́, ẹ bá wa comment. Ẹ bá ti comment lórí bí protest ṣe wà lọ́dọ̀ yín, a máa lè mọ̀ ní orí ètò wa ń bì báyìí. Ní báyìí, a máa sọ̀rọ̀ nípa protest tó ń ṣe yìí náà, End Bad Government. Wọ́n sọ wípé wọ́n lọ sí ilé ààrẹ tẹ́lẹ̀ rí, ààrẹ President Muhammadu Buhari ní Katsina. Wọ́n ní àwọn tó ń ṣe protest wípé wọ́n lọ síbẹ̀ wùrùwùrùwùrù wàràwàràwàrà, wípé wọ́n délé press, wọ́n délé ààrẹ tẹ́lẹ̀ rí, wípé wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa da gbogbo bẹ̀yẹn rú, wípé wọ́n ṣe kí ni, wọ́n fẹ̀hónú hàn wípé kí ló dé, wípé ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìṣòro orílẹ̀-èdè yìí, ìwọ ló kọ́kọ́ ń fìyà jẹ wá kó tó ẹ̀ṣẹ̀ wá fi ẹlòmíì tó máa ṣe kí ni, tó máa fìyà jẹ wá. Ṣàṣẹ ẹ́ tì tẹ́lẹ̀ ni òun ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ wo, inú ń bí àwọn èèyàn gidigidi o. Àwọn protesters wọ́n lọ sí ilé ẹ̀, ààrẹ ti tẹ́lẹ̀ rí, inú ń bí wọn. Oúnjẹ wà nígboro, wọ́n sọ fún wípé èyí iṣẹ́ kò ṣe kó tó kúrò, èyí owó kò sí kó tó kúrò, wípé kò tún wá sí oúnjẹ náà, kò tún wá sí àlàáfíà àti ìbálẹ̀ ọkàn. Ó ní ebi ń pa wọ́n. Ẹ wo Yorùbá Nation, àwa máa ń sọ wípé ìfẹ́ làwa fẹ́, ìṣọ̀kan làwa fẹ́, àwa ò fẹ́ jàgídíjàgan. Táwa bá ń sọ nípa nǹkan tó ń dùn wá lọ́kàn, ó ní ètò tí a máa ń ṣe, ó ní bí a ṣe máa ń ṣe, ó ní bá ṣe máa ń bára wa sọ̀rọ̀. Gbogbo wa pátá la mọ ipa ribiribi tí àwọn aṣíwájú wa tó ń ṣe. Àwa la mọ̀, ẹlòmíì ò mọ̀. A sọ pé wọ́n kówó jẹ o, wọ́n ń kówó jẹ. Ṣùgbọ́n Ọlọ́run ọba gangan gangan ló dáàbò bò wá. Nǹkan tó fẹ́ yẹ ká máa gbọ́ lẹ́nu wọn nìyẹn. Nǹkan tó fẹ́ máa gbọ́ lẹ́nu wa nìyẹn, ẹ má bínú. Wọ́n fẹ́ ká máa gbọ́ pé ká máa sọ wípé wọ́n ń ṣe dáadáa. Wọ́n fẹ́ máa gbọ́ pé ká máa sọ wípé gbogbo nǹkan tó ń ṣe báyìí ó ń dùn mọ́ wa nínú. Wípé gbogbo orí tó ń gbà wípé ó ń dùn mọ́ wa nínú. Tó bá jẹ́ mi náà ni ń ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo àwọn èèyàn tó ń ṣe protest, àwọn tó ń pariwo "End bad government", ọkọ lọ bá ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ bad government, ọkọ lọ bá ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìyà yìí. Ọ̀rọ̀ yẹn dàbí ẹ̀rín ṣùgbọ́n kò funny. Ẹ wo, ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé. Gbogbo ìyà tá à ń jẹ lẹ̀ yìí kò gbọ́dọ̀ jẹ wá gbé. Ẹnìkan ò lè jókòó síbì kan kó máa ṣe kíni, kó máa gbádùn. Tó bá wá gbádùn tán, àwa la máa máa jìyà ẹ̀. Àwọn ọmọ wa ló máa máa jìyà ẹ̀. Àwọn ọkọ wa ló máa máa jìyà ẹ̀. Òun dẹ̀ ti kówó, ó ti kó sápò. Òun dẹ̀ ti kówó, ó ti kó sápò. Òun ti ń jayé orí, ó ti ń yọ flanflan, ó ti ń yọ fanda. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. A sọ pé bó ṣe lọ sílé ẹ̀ dá àbí bó ṣe lọ sílé ò dá. Ṣùgbọ́n àwọn rò lọ́kàn ara wọn pé tó bá lọ sílé ẹ̀, àwọn á lè jẹ́ kó mọ̀ wípé òun náà wà lára àwọn ìṣòro tó ń ba Nàìjíríà jẹ́. Òun náà wà lára ìṣòro tó ń ba orílẹ̀-èdè yìí jẹ́. Òun náà wà pẹ̀lú àwọn èèyàn tí ò fẹ́ yẹ ká lọ síbi gíga. Nítorí wípé ẹsẹ̀ tóun náà múlẹ̀, òun ni ààrẹ tẹ̀lé. Everybody ò gbọ́ kankan mọ́, ebi ń pa àwọn. Mo dẹ̀ mọ̀ pé tó bá yẹ pé wọ́n fojú kàn nígbà tí wọ́n lọ sílé ẹ̀yẹ ni, tó bá dáná sun díẹ̀ ló máa kù. Ìwọ wà níbì kan, òun jókòó pẹ̀lú àwọn family ẹ̀, òun jókòó, òun wà lábẹ́ AC, òun jẹun bó ṣe wù ọ́, òun sùn bó ṣe wù ẹ́, òun bá àwọn èèyàn sọ̀rọ̀, inú ẹ̀ ń dùn, òun wọṣọ, àwọn èèyàn ń rí ẹ, wọ́n ń rẹ́rìn-ín, wọ́n ní yes, ọmọkùnrin tán, ọmọkùnrin ló jáde tán yìí. Ṣùgbọ́n gbogbo owó orí, gbogbo owó wa tẹ fi ń jayé orí yín, tẹ fi ń yọkù, tẹ fi ń yọ̀dí.
Tí ò bá kí ń ṣe wípé àwa tá à ń ṣe protest ni, a ní ìfẹ́ Ọlọ́run, a dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn ni, ó yẹ ká kó gbogbo wọn síta, ká máa dáná sun wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. But tá a bá dáná sun wọ́n tán, ta ló máa wá padà ṣe kí ni? Ta ló máa wá padà jókòó síbẹ̀? Ẹnìkan máa ní tèmi bá débẹ̀, èmi gangan ni màá ṣe kí ni, èmi gangan ni màá ṣe kí ni, èmi ni màá ṣe dáadáa, torí pé kí ni, ẹ mo ti mọ bóyá ṣe irọ́ ni. Owó máa ń ṣe kí ni, owó máa ń yíyàn lórí, owó máa ń jẹ́ kí ìwà ènìyàn kó ṣe kí ni, kó yí padà. Àwọn èèyàn tó ń bínú, tó ń bínú, tó ń bínú, tó ń lọ sílé ààrẹ ti tẹ́lẹ̀ rí, wọ́n jẹ̀bi. Èmi àti yín mọ̀ pé wọ́n jẹ̀bi. Tó bá jẹ́ pé wọ́n rí oúnjẹ jẹ, tó bá jẹ́ pé wọ́n rí ibi iṣẹ́ tó ń lọ, bílẹ̀ ṣe mọ́ tó lọ síbi iṣẹ́ tó dé, tó wá báyàwó, tó wá bọ́mọ, tó ń ṣe gbogbo ẹ̀ tínú wọn ń dùn, tó ń sùn nígbà tó yẹ kó sùn, tó ń sinmi nígbà tó yẹ kó sinmi, tó ń jẹun nígbà tó yẹ kó jẹun, tó ń jí nígbà tó yẹ kó jí, ṣé gbogbo wàhálà yìí ṣó máa ṣẹlẹ̀? A lè tún lè sọ pé bó ṣe tún lọ yẹn náà kò tún wá tún dáná ní apá wo, nítorí pé kí ni, tó bá bà nǹkan jẹ́, tó bá dáná sun kankan, ó máa ṣe kí ni, ó máa fìyẹn máa ṣe kí ni, ó máa fìyẹn máa jẹ́ kí gbogbo protest tó ń ṣe yẹn, ó máa fẹ́ yẹ kó dópin. Ó máa ní àwọn tó wá ní àwọn ló dáná sunlé, torí mo mọ̀ pé àyè máa gbọ́ wípé àwọn protesters ṣe kinní kan kinní kan. À ń jà fún ẹ̀tọ́ ara wa. A mọ̀ wípé inú ń bí wa, a mọ̀ wípé ebi ń pa wá, ṣùgbọ́n bí a ṣe ń ṣe yìí, ẹ jẹ́ ká máa ṣe kí ni, ẹ jẹ́ ká máa ṣe ní díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa fọpọlọ orí ṣe, nítorí pé kí ni, ẹni tí ò bá lọ́pọlọ kò lè ṣe kí ni, kò lè jó lórí. Ẹni tí ò bá lọ́pọlọ kò lè ṣe kí ni, kò lè jó lórí. Ẹni tí ò bá lọ́pọlọ kò lè ṣe kí ni, kò lè jẹ́ role model. Role model jẹ́ ẹni tó yẹ pé èèyàn máa ń wò pé ah, àwòkọ́ṣe ẹni yìí la fẹ́ ṣe. Irú bíi tani? Irú bíi tolóyè wa Sunday Igboho àtàwọn pàtàkì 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 èèyàn tó yẹ pé wọ́n ṣe kí ni, wọ́n ń jẹ́ kí gbogbo wa ká máa lọ ní kí ni, ọ̀nà tó tọ́. Tó bá yẹ pé àwọn náà ṣe bí pé ah, ṣebí mo mọ́lé Tinubu, ó jẹ́ lọ síbẹ̀, jẹ́ lọ dábẹ́ ẹrú kọ́ mọ̀ pé wèrè. No, tá a bá fẹ́ ṣe protest, ẹ jẹ́ ká ṣe protest tá a fẹ́ ṣe, ká dẹ̀ lọ lé wa. This life is already a civilized world. Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká fọpọlọ orí ṣe, ẹ má yẹ ká kó bára wa, ẹ má yẹ ká ṣe kíni, ẹ má yẹ ká ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí, ká má ṣe kíni, ká má fi kó bá, ká má tún fún wọn lọ́rọ̀ sọ, ká má tún pè wá lazy youth. Ẹ má gbàgbé láti subscribe to wa. Gbogbo ìfẹ́ tá à ń tẹ́ fi hàn àrí yín. Ẹ ṣé, ó dàbọ̀.